Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orúkọ mi ni Guru Ibitayo Joshua Ọ̀dọ̀dùnbí. Gẹ́gẹ́ bí ètò tí mo máa ń ní ọ̀sọ̀ọ̀sẹ̀, Ìmọ̀ Lónìí Ayé, mo fẹ́ sọ̀rọ̀ lórí ìrìnàjò ìránṣẹ́kùnrin yìí, gbajúgbajà olórin tí gbogbo ayé mọ̀ sí Portable ọmọ Ọlálọmí. Nínú ìrìnàjò ìránṣẹ́ yìí, a rí i pé gẹ́gẹ́ bí ohun tó ń tẹ̀ ní ayé òde ìsín or ní life lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí i pé ìránṣẹ́ yìí wà nínú àwọn ìdojúkọ kankan nínú ìrìnàjò ìgbésí ayé rẹ̀. Portable ọmọ Ọlálọmí, gẹ́gẹ́ bí net ṣe gbé date of birth ẹ̀, March 12, 1994 ló bí ìránṣẹ́ yìí. March 12, 1994 ló bí ìránṣẹ́ yìí. First and famous lórí ìrìnàjò ìránṣẹ́ yìí, níbi tí ìrìnàjò ẹ̀ gbé dé lọ́wọ́lọ́wọ́, ìránṣẹ́ wà ní challenging period. Kò dẹ̀ sí ẹnikẹ́ni tó wà nínú challenging period tó ti ń ṣe àsìkò ìdánniwò, ìṣubú máa ń wáyé ní ibẹ̀ téèyàn bá kíyèsára. Mo là á, téèyàn bá kíyèsára, ìṣubú máa ń wáyé. Bẹ́ẹ̀ nínú ìṣubú yìí ni èèyàn fi máa ń rí ìtẹ̀síwájú àti ọ̀nà àbáyọ nínú ìgbésí ayé ọmọ ènìyàn. Nípa ìṣubú ẹ̀dá, ǹjẹ́ òun kọ́ ni òpin ìrìn àjò ẹ̀dá? Tí ẹ̀dá bá ní challenges, challenges yìí, èyí máa ń kọ́ ẹ̀kọ́ nínú ẹ̀ ni láti ní ìtẹ̀síwájú nípa ìgbésí ayé òun gangan fún ara rẹ̀. Now, lórí àwọn ìwà tí ìránṣẹ́ ti hù sẹ́yìn, àìmọye ìwà míì tó ti hù tó le ju èyí tó padà wù yìí lọ, tí wọ́n bá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ lórí ẹ̀ yìí. Mo sọ pé ohun tí kò kọ́mọdé lójú ìgbà míì, a máa gbé ọmọdé ṣubú. Àti wípé nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí, tí a bá sọ àsìkò ìdánniwò, gbogbo ọ̀nà ni ìdánniwò lè gbà wáyé sí fún ẹ̀dá. Ó lè jẹ́ lórí business, ó lè jẹ́ níbi iṣẹ́, ó lè jẹ́ ìwọ àtọ̀gá níbi iṣẹ́ ni. Kò síbi tí challenges ò lè ti jáde. Ó lè jẹ́ lórí ọmọ, àbí èèyàn wá oyún níní, tàbí ọmọ téèyàn bí ó ní issue. The only thing tí ó jà jù nínú ìrìnàjò ẹ̀dá nínú ayé yìí ni pé ká fi ohun gbogbo síwájú Ọlọ́run, ká nígbàgbọ́ ní Ọlọ́run tí à ń sìn, ká dẹ̀ máa wá ọ̀nà àbáyọ sí any ìṣòro tí a bá ní ìdojúkọ. Torí kò sí ìdojúkọ kan tí kò ní solution. Torí nínú ẹ̀dá gbọ́dọ̀ ní challenges. Ẹ̀dá tí kò bá ní challenges kò lè kúrò lójú kan náà. Ní ìwé mímọ́ fi sọ nínú ọ̀rọ̀ kan pé kí wúrà kó tó di gold, ó la iná kọjá. Ẹ̀dá tó bá fẹ́ ní ìtẹ̀síwájú nínú ìrìnàjò ayé yìí, ó gbọ́dọ̀ pass through challenges. During challenging period yìí ní àwọn ọ̀nà míì máa ti là gẹ́gẹ́ bí avenue fún láti rí ọ̀nà gbà kọjá lọ. So challenges kì í ṣe òpin ìrìnàjò ẹ̀dá. Àsìkò ìdojúkọ kì í ṣe òpin ìrìnàjò ẹ̀dá o. And then tí ẹ̀dá bá wà ní challenges, Ẹ má jẹ́ kí a máa gbìyànjú láti máa mock irú ẹ̀dá bẹ́ẹ̀, nítorí pé tẹni tó dé la rí, àmọ́ tẹni tó tún ń bọ̀. Àmọ́ nígbà míì ẹ̀wẹ̀, challenges ẹlòmíì, àfọwọ́fà ara ẹni tẹlòmíì. Challenges ẹlòmíì, lóòótọ́ ó yẹ kó fèsì ẹ̀, á dẹ̀ fèsì ẹ̀, or kó ti fèsì ẹ̀ already, pé ó dẹ̀ máa wà overcome lórí ìrìn àjò yẹn. Àmọ́ tí àfọwọ́fà bá ti lọ wà nínú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, challenges yẹn ó máa fẹjú sí ni o. Ó lè padà result sí nǹkan tó ń gan lérò pé ó lè padà já sí mọ́. Ó ṣeé ṣe kí apá ẹ̀ má padà ká mọ́ nínú ìrìn àjò ẹ̀. Nítorí náà, mò ń pè sí àkíyèsí wípé tí a bá ń face any challenges tó ń kó lè dé bá ìrìn àjò wa, yálà lórí sickness ni tàbí lórí àwọn area ibòmíì ni láti ní challenges ni, tiwa ní wípé ká fi gbogbo síwájú Ọlọ́run, ká dẹ̀ máa wá ọ̀nà àbáyọ. Torí nínú ọ̀nà àbáyọ yìí la máa fi rí, la máa fi ṣe àṣeyọrí, àṣeyege lórí challenges tí a ń face. Tá bá wo ti ìrìnàjò ìránṣẹ́kùnrin yìí, gbajúgbajà olórin ní Portable Ọmọlálọmí yìí, wọ́n bí ìránṣẹ́ yìí ní March 12, 1994, tó ń túmọ̀ sí pé ìránṣẹ́ yìí máa jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, pèdèpèdè. Tí ó bá jẹ́ pé ó jẹ́ ẹnìkan tí ó kàwé pẹ̀lú ẹ̀ ni, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó mọ̀rọ̀ sọ, tó dẹ̀ mọ̀rọ̀ gbọ́, tó dẹ̀ mèsì ọ̀rọ̀. Àmọ́ ẹni tí kò bá ti ní àti máa kọ́ṣọ́ ara ẹ̀, tí ó dẹ̀ ní ẹ̀bùn sọ̀rọ̀sọ̀rọ̀, yálà ó fi ń kọrin ni tàbí ó fi jẹ́ writer ni, no matter ibi tó ń lo ẹ̀bùn yẹn sí, tàbí ó fi ń ṣe artist aláwàdà ni ló ń lo ẹ̀bùn yẹn fún ẹ̀bùn yẹn sí ni, ó gbọ́dọ̀ jẹ́ ẹnìkan tí ó gbọ́dọ̀ máa kọ́ṣọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ kí ẹnu ẹ̀ má bàa kó bá. Bẹ́ẹ̀ ni, kì í dẹ̀ ṣe gbogbo ọ̀rọ̀ lèyàn dẹ̀ ń sọ, gbogbo ọ̀rọ̀ lèyàn lè gbọ́, bẹ́ẹ̀ kì í ṣe gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì láti fún, láti dẹ́sì padà. Gbogbo ọ̀rọ̀ kọ́ ló lésì. Èèyàn máa ń fi ọ̀rọ̀ sínú bí àgbà ni, wọ́n ní fọ̀rọ̀ síkùn bí àgbà. Lórí ìrìnàjò ìránṣẹ́kùnrin yìí, Portable, gẹ́gẹ́ bí ẹ̀bùn tọ́lọ́run fún un, tó dẹ̀ ń lò ó fún orin kíkọ àti fún àwàdà ṣíṣe, síbẹ̀síbẹ̀ ó yẹ kí ó máa mọ bó ṣe ń caution, nítorí pé kì í ṣe gbogbo tí à ń ṣe tá fi ń gbayì lénìí yìí làwọn èèyàn tún ń ṣe. Ohun tí èèyàn ṣe tí èèyàn fi ń gbayì, the same thing náà làwọn èèyàn náà ni àwọn náà kan tún ṣe náà tó fi ń tẹ́. Yes, the same thing náà ni. Wọ́n pè à kò ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀, bóyá máa ń sọ̀rọ̀ tẹ́ ẹ ní ẹ̀ kò mọ̀ láì dáa. Wọ́n á ní ẹ jẹ́ kó lọ kẹ́kọ̀ọ́. Tó bá dọjọ́ míì, kò ní sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nítorí pé wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́ náà lóòótọ́. Wọ́n á kọ́ lẹ́kọ̀ọ́ náà lóòótọ́. Torí gbogbo náà, gbogbo nǹkan kọ́ ni ló ní sí ọ̀rọ̀. Àmọ́ tí ẹ bá ń sọ lórí ìrìnàjò tí ìránṣẹ́ yìí, ìránṣẹ́ bá ní challenging period rẹ̀. Àmọ́ lè ṣe challenging period rẹ̀ dẹ̀ nìyí, lára nǹkan tó ti ṣe, tó ti mú jẹ náà ló padà tún ṣe tí ò padà rí mú jẹ for now.
Táwọn bá wọn ní kí ṣayé ni, ṣé ṣayé ni àbí àfọwọ́fà? Lóòótọ́ láyé wà, ayé ń bẹ, èèyàn sì wà. Bẹ̀tì ohun tí mo ń pè sí àkíyèsí wípé ọ̀pọ̀ ju ohun tó ń ṣẹlẹ̀ sí ẹ̀dá nínú ayé yìí, ìtó jẹ́ àfọwọ́fà náà ló pọ̀ jù. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ àfọwọ́fà nínú ẹ̀ ló pọ̀ jù. Àwa ní kí ká kíyèsí ohunkóhun tí a bá ń ṣe, àti pé nínú ìrìnàjò ẹ̀dá, tó bá sọ pé wọ́n mọ̀ gbọ́, tó bá sọ pé o mọ̀ ọ́ sọ, rántí pé àwọn kan máa fi máa yé pé àwọn mọ̀ ọ́ gbọ́. Ọ̀rọ̀ kan ìwọ lè sọ kí àwọn tó mọ̀rọ̀ gbọ́ kó tó ọ̀rọ̀ kan sí ọ̀nà márùn-ún tàbí ju bẹ́ẹ̀ gan lọ, tí ìwà padà máa sọ pé ha ha, mi màá rò bẹ́ẹ̀, mi màá rò bẹ́ẹ̀. Wá ní ohun tó sọ, ohun tó túmọ̀ sí leléyìí. Nípa ìdí èyí, mo fẹ́ kí a kọ́gbọ́n lára igi ọ̀pọ̀tọ́, nítorí pé kò sẹ́ni tó mọ̀ ọ́ ṣe o bí kò ṣe Ọlọ́run. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ ká pẹ́ ṣàkíyèsí ohunkóhun tá a bá ń ṣe during challenging period wa. Kódà bá tẹ̀ sí nínú challenging period, ẹ rántí pé àṣepamọ́ ló wà, kò sí àṣegbé. Ní during opportunity period, ó lè ṣe àwọn kankan nítorí pé ó wà nínú opportunity period ẹ̀, kó mú kó rí àwọn kan yẹn, kó rí mú jẹ, kó rò pé ó ti jẹ́gún, kó rò pé ó ti dóhun ìgbàgbé. But tí àwọn àsìkò ìtamọ̀ sí ìdánwò bá dé, tamọ̀ sí challenging period, àwọn nǹkan tó ti ṣe pamọ́ sẹ́yìn sẹ́yìn yìí, àwọn ayé wọn á tún yẹ̀ wò, wọ́n á yọ ìtí tó jẹ́ kókó nínú ẹ̀ tó jẹ́ àṣìṣe, wọ́n á yọ lé ẹ lọ́wọ́, wọ́n á fi hàn ẹ́ kó ba lè mọ̀ pé àwọn kan ń wò ẹ́, wọ́n wo ìṣesí ẹ, gbọ́n tẹ̀ sọ̀rọ̀, wọ́n kọ̀ dákẹ́ ni o. Mistake ló fẹ́ rí o, àṣìṣe ló fẹ́ rí o, nítorí pé ibẹ̀ ni àwọn lúgọ sí láti fún ẹ ní pàṣán. Bó ṣe wà nínú ayé nìyẹn, kò ṣẹ̀ṣẹ̀ rí bẹ́ẹ̀, látàrí ti dáyé ló ti wà bẹ́ẹ̀, tí náà bó dẹ̀ ṣe wà bẹ́ẹ̀ náà nìyẹn, bó dẹ̀ ṣe máa lọ bẹ́ẹ̀ náà nìyẹn náà, nítorí pé àwọn kan ló máa kọ́ ẹnìkan tó ẹ̀kọ́ fún máa gbọ́n. Báyìí ṣe wà nìyẹn. But kí tó máa lọ, àwọn nǹkan tó jẹ́ bí àkíyèsí fẹ́ pè é sí àkíyèsí lórí nípa ìrìnàjò challenges, òun ni wípé ohunkóhun tí a bá ń ṣe, ẹ jẹ́ ká máa check ara wa wò. Ìgbésẹ̀ tá a bá fẹ́ gbé, ẹ jẹ́ ká máa check ara wa wò pé ìgbésẹ̀ tó fẹ́ gbé yìí, ṣé ìgbésẹ̀ tó dáa ni àbí ó máa padà lẹ́yìn lọ́jọ́ iwájú. Kéèyàn tó gbé, kéèyàn kó ti yẹ̀ wò náà, so that tí challenges bá ń dé, èèyàn lè mọ̀ bó tàn ṣe máa yán kànkàn náwọn àárín yìí. Ní Yorùbá sọ pé ohun tó ń bá kọ́mọdé lójú ló máa ń kọ́mọdé nínú. Ọ̀rọ̀ ńlá ni. So nípàdé yìí, mo fẹ́ kí a kẹ́kọ̀ọ́ ohun tó ṣẹlẹ̀ nínú ayé. Kì í ṣe pé bí à ń sọ láti fi mọ́kẹ́ àwọn kan sí àwọn kan, bí ṣe pé ká kẹ́kọ̀ọ́, nítorí tí nǹkan tó bá similar bẹ́ẹ̀ yẹn bá fẹ́ ṣẹlẹ̀ sábà náà nǹkan, báwo la lè ṣe overcome ẹ̀? Dìbò nípa sákèsì ní eléyìí. Ọ̀nà ìgbàládùra náà fún ìránṣẹ́ yìí lásìkò tó pẹ́ sí for now, Ọlọ́run á kó yọ ńbẹ̀. Òun náà tún fi kẹ́kọ̀ọ́ sí náà ni, á kó yọ nínú wàhálà yẹn, Ọlọ́run á gbé borí. Bí ó ṣe jẹ́ fún ìránṣẹ́ nìyẹn. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí tẹ́lẹ̀, èmi olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì yí padà, èmi náà sì ni Guru Ibitayo Joshua. A tún máa pàdé Ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ire ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.